Aláròye máa wí o.
Wike gbàkóso ẹgbẹ́ PDP pátápátá, adájọ́ ní kó máa jọba lọ. Pẹ̀lú ìdájọ́ tó wáyé nílé-ẹjọ́ gíga kan nílùú Ìbàdàn lórí wàhálà ọlọ́jọ́ pípẹ́ tó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP, kò sí àríyànjiyàn mọ́ wípé ìṣàkóso ẹgbẹ́ náà ti bọ́ sọ́wọ́ Wike àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ lọ́wọ́ báyìí. Orin tó sì kù tí wọ́n ń kọ báyìí ni wípé èmi la ò ní í yọ̀ sí, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní í yọ̀ sí. Ní ọjọ́ Etí Fúrádìe, 30ọjọ́ oṣù kínní ọdún yìí ni adájọ́ Uche Agomoh tilé-ẹjọ́ gíga kan nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ pàṣẹ pé kí Tanimu Turaki àtàwọn olóyè rẹ̀ gbogbo tí wọ́n dìbò yàn sípò àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó kọjá lọ́ọ́ sinmi nílé. Ó ní kì í ṣe ojúlówó olóyè ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n rárá, wọn kò sì lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin orílẹ̀-èdè yìí láti máa pe ara wọn ní olóyè ẹgbẹ́ yìí nítorí wọ́n ṣe lòdì sófin ìdájọ́ ilé-ẹjọ́ méjì tó ti wà ṣáájú lórí ìpàdé tí wọ́n ṣe náà. Ó ní eré ọmọdé lásán làwọn tí wọ́n kóra wọn jọ lọ́jọ́ 15 oṣù kọkànlá ọdún 2025 níbi ìpàdé àpapọ̀ kan tí wọ́n ní àwọn ṣe. Adájọ́ ọ̀hún ní ìgbìmọ̀ adelé kan èyí tí Muhammed Abdulrahman àti Sẹ́nẹ́tọ̀ Samuel Anyanwu ń darí lọ́wọ́ yìí ní ojúlówó tí òfin orílẹ̀-èdè yìí mọ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ adarí ẹgbẹ́, àti wípé ó dìgbà tí wọ́n bá ṣètò ìpàdé gbogboògbò ẹgbẹ́ òṣèlú náà ní ìbámu pẹ̀lú ìlànà òfin orílẹ̀-èdè yìí kí òfin tó gbà wọ́n wọlé. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àwọn igun ti Mákindé èyí tí Kabiru Turaki ń darí ni wọ́n péjọ sílùú Ìbàdàn níbi tí wọ́n ti bẹ kóòtù wípé kí ó gba ìpàdé gbogboògbò tí àwọn ṣe lọ́jọ́ 15 oṣù kọkànlá ọdún tó kọjá yìí èyí tó wáyé nílùú Ìbàdàn wọlé, tí wọ́n sì fọwọ́ sí àwọn ọmọ ìgbìmọ̀ apàṣẹ tí wọ́n yàn níbẹ̀. Yàtọ̀ sí ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ tí àwọn igun Kabiru Turaki péjọ sí lọ́jọ́ náà, àwọn ọmọọṣẹ́ Wike kan náà tún péjọ sílùú Àbújá pé kí adájọ́ dá àwọn tí wọ́n ṣètò ìpàdé gbogboògbò nílùú Ìbàdàn náà lọ́wọ́ kọ́ lórí ohun tí wọ́n ṣe. Wọ́n ní àwọn tí wọ́n ṣètò ìpàdé ìlú Ìbàdàn ọ̀hún kò ṣe ohun tó dáa rárá. Kókó ohun tí àwọn olólùfẹ́ mínísítà ìlú Àbújá Nyesom Wike ń fẹ́ gan-an ni wípé kí adájọ́ pàṣẹ fún àjọ INEC àtàwọn agbófinró orílẹ̀-èdè yìí pé kí wọ́n má ṣe gba àwọn tí wọ́n sọ wípé àwọn ni olóyè ẹgbẹ́ òṣèlú náà níbi ìpàdé gbogboògbò tó wáyé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2025 wọlé rárá. Ẹjọ́ tí àwọn igun tí gómìnà Mákindé tí Kabiru Turaki ń darí tí wọ́n pè náà ni onídàájọ́ Uche dànù bí omi ìṣanwọ́, ìyẹn lọ́jọ́ Ẹtì Friday, tó sì sọ wípé kò sí ọ̀nà níbẹ̀. Ó ní arúmọjẹ ní ìpàdé tí wọ́n ṣe ọ̀hún, kò sì lẹ́sẹ̀ nílẹ̀ níwájú òfin. Ó ní òfin kò mọ ìjọba Turaki àtàwọn olóyè rẹ̀ rárá, kí wọ́n sì yéé pera wọn ní alákòóso ẹgbẹ́ ọ̀hún níbikíbi nítorí òfin méjì nínú èyí tí ìdájọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ti wáyé lórí ìpàdé gbogboògbò tí wọ́n ṣe náà ni wọ́n lòdì sí. Ó wáá sọ wípé ìgbìmọ̀ adelé kan tí Muhammed Abdulrahman àti Sẹ́nẹ́tọ̀ Samuel Anyanwu ń darí ní òfin mọ̀, àti wípé ìgbìmọ̀ afúnṣọ́ ni yóò máa darí ẹgbẹ́ náà títí tí wọ́n fi máa ṣètò ìpàdé ẹgbẹ́ náà míì lọ́nà tó bófin mu àti nígbà tó bá wù wọ́n. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.